Àjànàkú, mo ní ṣé ẹ ti gbọ́ nípa ìròyìn tí ń lọ ní yàjóyàjó? Mo ní ṣé ẹ ti gbọ́ ohun tí Punch sọ nípa àwọn ọmọ tí wọ́n jí kó, tí wọ́n gbé wọnú aginjù nínú woro sí woro? Ìròyìn ayọ̀ sóun ló dé bá wa nírú ọ̀tẹ̀ yìí. Ṣé kí n má parọ́, kẹ́tí yín ó má ṣe di ni mo ṣe fẹ́ fún yín ní bó ṣe ń lọ, ẹgbà yìí ẹ̀ wò. Inú newspaper sóun láti kà á, Punch ló gbé jáde gàdàgbà pé gbogbo àwọn ọmọ tí wọ́n gbé wọnú igbó wọnú jù nílùú Ògbómọ̀ṣọ́ ń jọ́sí pẹ̀lú àwọn olùkọ́ wọn, àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ mà ti ṣiṣẹ́ takuntakun. Inú wa dùn, ara mi yá gágá. Ṣé kí n má parọ́, ohun tí mo gbọ́ ó mú mi, ó ṣe mí bí kí n máa fò fáyọ̀. Àmọ́ ó kù ó kù nìbọn ń ró o, ìbẹ̀rẹ̀ kì í soníṣẹ́ kára ṣe yọrí ibi. Ohun tá à ń rò ńlá wà ń fẹ́ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní wọ́n ti wà trapped, kò sọ́nà àbáyọ fún wọn mọ́. Gbogbo àwọn ọlọ́pàá wọ́n ti surround ibi tí wọ́n wà, ó kù ibi tí wọ́n máa gbé sá lọ. Bí wọ́n dẹyẹ kí wọ́n fò, wọn ò lè mórí bọ́. Inú wa dùn nírú àkókò yìí, ó wà fò fáyọ̀. Alihamdulilayi, Ọlọ́run ó mà ṣe o. Mẹ́bà títí ń yọgbọ́ táwọn kan ní wọ́n ti fi inú igbó Ọ̀yọ́ lẹ̀, wọ́n ti lọ sí Katsina, wọ́n ti lọ sí Kaduna. Wọ́n ní wọ́n pé kì í sọ̀rọ̀ tàwa. Ohun táwa bá rí tó jẹ́ àrídájú sóun la máa mú wá fún yín gẹ́gẹ́ bóun tá a gbọ́ tá a rí lójú ìwé ìròyìn. Bí ṣe ń lọ la ṣe ń mú wá ní yàjóyàjó. Inú mi dùn, ayọ̀ mi kún. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Ẹ̀yin abiyamọ ayé, ẹ ṣé o, ẹ kú àdúrótì. Ẹ dákun, ẹ má ṣe jẹ́ kọ́rọ̀ wá di etí lobìnrin fi ń gbóhùn orò. Ẹ má ṣe jẹ́ tí wádìí. Ẹ jẹ́ ká rí fídíò, ká tún ráwọn tí wọ́n kó, bí wọ́n ṣe gbá wọn mú. Àwa fẹ́ rí àrídájú. Ẹ má ṣe jẹ́ ó dàbí ohun tí ó ṣẹlẹ̀ nílùú Ìgbòho táwọn kan ń pariwo irọ́ ni, kì í sòótọ́. Ẹ jẹ́ kọ́rọ̀ èyí tí gbogbo àgbáyé gbọ́ tó délẹ̀ yìí, tó dókè òkun, ẹ jẹ́ kó di mímọ̀ fáráyé. Ẹ jẹ́ kójú gbogbo wa rí. Gbogbo apáta là ń retí èsì tí í ṣe èsì ayọ̀. Jàgínní yòǹdo, jàgínní ròdò, gómìnà onínúure Ṣèyí Mákindé, àwa gbé fún ẹ tán. Tó o bá lè ṣe èyí láṣeyọrí, àápò kìkì rẹ. Mẹ́bà kúkú ń sọ àwọn ọ̀rọ̀ tí ò da fáwọn tí ò tún lù ayé ṣe. Abẹ́lẹ̀ ntàsí, tó o bá ṣe èyí, orúkọ rẹ ló rò ọ́ o. Dákun, jẹ́ káwọn ọmọ wọlé bàbá tó bí wọn lọ́mọ, kí wọ́n lọ jẹ̀gbádùn. Èyí tí wọ́n ṣe nínú igbó aginjù tó o, ìyà tí wọ́n jẹ nínú oòrùn, nínú òjò yìí tó. Ẹ dákun dábọ̀, ẹ̀bẹ̀ ni mo bẹ̀. Ẹ má ṣe jẹ́ ó sú yín, ẹ má ṣe jẹ́ ó rẹ̀ yín o. Ẹ kó wọn jáde, ká rí wọn lálàáfíà, ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ, ká má ṣe rẹ́nì kankan kó dòkú. Sóun ló lè mú kínú wa be happy. Àjànàkú Akéwì, mò ń bọ̀, wọn ò ní pẹ́ dé. Mo ní kí n fún yín níròyìn tí ń lọ tí mo rí kà lójú ìwé ìròyìn ni. Inú mi dùn, ayọ̀ mi kún. Kólúwa fún wa láṣeyọrí délẹ̀délẹ̀.